Tápà máa ń bọ̀.
Ẹ ṣàlàyé fún mi wà ní fírèmù.
Àjọwà náà ni.
Ó wà nù fẹ́rẹ́mù mi ní fírèmù fẹ́rẹ́mù.
Fírèmù kọ̀. Rárá mú. Ẹ wo ẹja mi lóhùn. Ah,
Ìlànà ìlànà yẹn.
Ẹja mi bí lọ bá wọn pàdé ìfẹ́.
Àwọn tó wà àwọn ọjà dé èrè sọ.
Ẹ wo ẹgbọ́ ẹ wo ló kù.
Wọ́n ló ti tán, ó yẹ ẹlẹ́kọ̀ọ́ lọ sọ́dọ̀ pàṣẹ.
Ó ti tán. Ṣó ti tán?
Okùn méjì, okùn méjì.
Wọ́n ló kù méjì. Rolling.
Ṣó ẹyọ méjì mẹ́yọ kan náà yà
Ó yá, ó yá, ó yá.
Ó yá. Action.
Ọ̀rọ̀ kan mo